Ẹ kú àbọ̀ sórí ètò lónìí. Ẹ kú ojúmọ́ o. Àtúkù sinmi òní. Ẹ káàbọ̀ sórí ètò wa Early Praise rèé o. Ìyìn àjímúná fẹ̀rẹ̀fẹ̀fẹ̀ tó ń gbóná. Àtúntìdé àtidé bá a ṣe ń dé. Òní ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹfà. Màmá wípé ìgbà wo la mọ́dún yìí ná? Akaṣọ kẹfà látúngùn yìí o. Àtúntìdé sórí ètò wa Early Praise. Ẹ̀jẹ̀ àjọyìn bàbá lókè. Dayọ̀ Agbọ́láyún náà rèé, ọmọ Ọlọ́run, ọmọ Jésù. Mo tún ti dé, ẹ̀jẹ̀ kólókó mọ̀ roko mo dé, ẹ̀jẹ̀ kọ́lọ́nà mọ̀ yẹn náà. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ti fi iṣẹ́ bọ̀ ni, ẹ kú àbọ̀ o. Ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń jí lọ síbi iṣẹ́ ni, ẹ káàárọ̀. Ẹ̀yin tó yẹ pé ẹ ti múra ṣọ́ọ̀ṣì ni, ẹ kú ojúmọ́. Ẹ̀yin tẹ̀ dẹ̀ ti wà ní ṣọ́ọ̀ṣì lọ́wọ́lọ́wọ́, ẹ kú sí o. Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, àtòyún inú àtàtẹ́ ẹ̀dí, gbogbo yín mo kí o. Ẹ kú ojúmọ́, ẹ jẹ́ jọ yin Olúwa. Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹniọlá Akínláyọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Dixon Kóredé, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ kú ìsinmi òní. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní good morning sir, happy first Sunday in the month of June. Oṣù ayọ̀ lélẹ́yìí máa jẹ́ fún wa o. Adébóyè jọ Sàlámì, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Exhibit carry, I can see you. Bùkọ́lá Lásọdé, mo rẹ́yìn náà o. Adébóyè jọ Sàlámì, mo rí yín. Ìyìn làwọn ní jó, ọ̀pẹ́ làwọn ní ṣe. Èmi máa ṣíwájú wọn nínú olóríire. Nǹkan tó ní sọ lọ́wọ́lọ́wọ́ nù ṣẹ́ gbọ́. Olóríire pé 10 million, èmi máa ṣíwájú wọn. Ẹnu ẹni la fi ń kọ méje, ẹnu ẹni la fi ń sọ̀kan re. Mo tún dé lónìí. Bàbá ṣe ń yin Olúwa la máa máa fàdúrà sí i. Olórí ètò yìí láti máa ń lànà àwọn ohun mèremère tó máa ṣẹlẹ̀ sí wa lọ́sẹ̀ tuntun. Ètò tòní, Sunday àkọ́kọ́ rèé, ohun mèremère tó máa ṣẹlẹ̀ sí wa lóṣù tuntun orí ètò yìí ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ jẹ́ tán sórí YouTube, ẹ lọ gbọ́. Ẹ̀yin wòlíì yín ń rèé o, Mọ́sínú Àpọ́sù Dayọ̀ Agboola, owó ní kókó. Ẹ̀yin àdé sórí ètò, ẹ kú ojúmọ́.
Fẹ́mi Àgbébí.
You might be here God has not.
Orí ọpẹ́ yẹn rèé o. Camille Christian.
But if you are able
Camille Christian, I can see you. Welcome to the show.
You know
You are live direct on Dayo Agboola Radio TV. Yes.
Think about the fact that
Beaming to the world from Baltimore in Maryland, America. Yes, you are welcome to the show. Early Praise is the show. Ẹ káàbọ̀ sórí ètò Early Praise náà ní ìyìn àjímúná. Adójú ẹ̀ ó dójú ẹ̀ láàárọ̀ yìí.
Kó o gé lórí. Ọba tí ò jẹ́ kó o fọ́ lójú.
Ṣé ń gbọ́?
Ọba tí ò jẹ́ kó o gé lápá. Ọba tí ò jẹ́ kó o gé lẹ́sẹ̀. Ọba tí ò jẹ́ kó o ya wèrè. Ọba tí ò jẹ́ kí wọ́n máa gbé e dìgbàdìgbà kiri.
Olúwa ọ̀ṣẹ́ o.
Fi ọpẹ́ fún Ọlọ́run yẹn. Gbanigbani tí ayé ń sáyà. Is the lily of the valley.
Bẹ́ẹ̀ni.
The rose of Sharon.
Kábíyèsí.
Elohim Israel. Is the King of kings, the I am that I am.
Òun nìkan náà ló ń jẹ́ bẹ́ẹ̀.
The one who was, the one who is, and the one who is to come. King over time, the king over situation, the king over happenstance, the king over circumstance.
Ṣẹwà Sámì, mo rí yín o. Ṣẹwà Sámì, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀. Early Praise lẹ́wọ̀ o. Dayọ̀ Agboola Radio TV náà lẹ́ fi wọlé. Ẹ má kú mẹ́ẹ̀. Early Praise ní ìyìn àjímúná, ìyìn tó ṣàpàpà.
Alágbádá iná.
Ẹ jẹ́ àjọmọ́ ju bàbá gọ́ọ̀dù.
Kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Olórí ogun láyé, olórí ogun lọ́run. Is the one who is worthy of our praise. The one who has all the glory in heaven and earth. The one who declare and declare and it came to pass. The King of all.
Ọjọ́ wo lẹ ti jó dáadáa nílé ìjọsìn?
You are worthy of all our
Ọ̀pọ̀lọpọ̀ orin tó ń kọ gan lẹ́ẹ̀mọ́túmọ̀ ẹ̀.
For who
Ẹ dààmú bá wọn yí ẹ̀ mọ̀ náwó. Ẹ̀wọ̀n eléyìí, èdè abínibí wa rèé.
you have done so far.
Ẹ̀dẹ̀ ń gbọ́n kọ̀ọ̀kan.
For what you are doing and for what you are yet to do.
Ṣé ń gbọ́?
Then sings my soul, my Savior
Ọkàn mi, Olùgbàlà mi, ọkàn mi yóò kọrin sí olùgbàlà mi. Ẹ báwo lè tóbi tó?
How great thou art.
Ìwọ tó bá mọ̀ túmọ̀ ẹ̀, ó mọ̀ sọ fún Yorùbá òun.
How great thou art.
Báwo lè tóbi tó, bàbá ńlá?
Then sings my soul, my Savior God to thee.
Ṣẹ̀ǹbọ́rà Bámidélé, orúkọ yẹn ṣá prápra.
How great thou art.
Ṣẹ̀ǹbọ́rà Bámidélé, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Bóòlù ọlọ́run ọba yẹn tóbi tó lọ́kàn tiyín, ó tóbi bá gbàngbàngbà lọ́kàn tèmi.
There is no one like you. Hallelujah.
Ó lè máa yà yín lẹ́nu pé ta ló kọrin yìí. Àwọn àyàn Jésù ni I praise náà pé Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní glory, glory, glory.
There is no one like you. Hallelujah. Hallelujah.
Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní ògo ní forúkọ rẹ bàbá, glory be to your name, bàbá.
Hallelujah. Ọlọ́run tó dá wọn òkè yìí ga ní èyí ni mo.
Àwo mi wọlé o, Yusuf Dayo, Yusuf Dayo, Dayo tó mórí yín, ẹ kú àbọ̀. Bàbá ọlọ́kọ̀ ọlẹ̀, ẹ fẹ́ ra mọ́tò ni, ẹ fẹ́ tún mọ́tò ṣe ni. Yusuf Dayo, ẹ kú àbọ̀ sórí ètò. Mọ́mí wa ń kọ́ àtàwọn ọmọ wa, ẹ kú àbọ̀. Ìyìn àtọ́pẹ́ là fún bàbá láàárọ̀ yìí, orí yín ó ṣá prapra.
Tani wọ́n, tani
wọ́n tún gbéga o bí kò ṣe
Sálàbá tún máa pè bí ò bá ṣe Ọlọ́run. Yusuf Dayo, Wọ́n ní good morning, ẹ kú ojúmọ́. Ìyìn àjímúná rèé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, ẹ máa gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, ẹ máa gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ síbi iṣẹ́, ẹ máa gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ síbi iṣẹ́ dé, ẹ máa gbọ́. Mo kí gbogbo yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin aago 12 ti kọjá lọ́dọ̀ tí yín bá wọn. Ẹ káàsán. Ẹ̀yin ti UK, ẹ káàsán. Ẹ̀yin ti Ghana, ẹ káàárọ̀ lẹ́sìn wà. Ẹ̀yin tí Houston, Texas, ẹ̀ṣẹ̀ wà láago 6 kọjá ní, ẹ káàárọ̀. Yusuf Dayo, wọ́n ní happy Sunday. Mo kí yín happy Sunday o. Happy first Sunday in the month of June. Happy Sunday in the month of June now. Yes, Sunday àkọ́kọ́ rèé.
So good. So good. So, so good. Hey, Chineke dị.
Ṣé ẹ̀rọ orin tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí?
Chineke
50 minutes ní ó máa máa rán lábẹ́ tá a máa máa kórìn mí wọlé pẹ̀lú ẹ̀. Òní máa ṣá práprápráprápra.
Ịdị mma Chineke, ịdị mma Chineke.
Ẹ jẹ́ kí Bùkọ́lá ṣe wẹlé Jésù kó bá a dá sí o. Kí ló rí wí? Let's go. Bùkọ́lá ṣe wẹlé Jésù rèé, Bùkọ́lá Akíadé.
Ẹ jẹ́ ká fìyìn f'Olódùmarè ọba.
Kí ni máa jẹ́ gbàgbé rẹ, bàbá tó fẹ́ràn mi?
Olónìí ó máa ṣá proper. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, ẹ máa gbọ́ lọ. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣẹ́ bọ̀, ẹ kú àbọ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti wà lẹ́nu iṣẹ́, ẹ kú ojúmọ́. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ káàsán.
Táyé sọ́kò tán, bàbá sọ́kò rẹpẹtẹ.
Ìwọ wo láyé sọ pé ó ti tán fún? Bójú ẹ sókè kówó bàbá, ó máa ṣẹ́kù tó pọ̀ lóríṣiríṣi.
Mi máa rírú Ọlọ́run ọba rí.
N ò rírú Jésù yìí rí. Nobody man, kò sẹ́nì kankan.
Mi máa rírú Olódùmarè ọba rí. Kí ni máa jẹ́ gbàgbé rẹ, Olódùmarè kò má sí yẹ́yẹ́yẹ́.
Ẹ ṣe bọ̀dà olóko Yusuf Dayo onírádọ́ Mr. D. Èmi kan ń gbádùn yín, bẹ́ẹ̀ ṣe ń gbádùn mi, mò ń gbádùn yín.
Ẹlẹgbẹ́ mi, ẹ jẹ́ ká yìn mí o. Torí títí ayé máa gbọ́ kìkì rẹ̀. Ìyókò yẹ ọ́, Ọlọ́run tó ṣàánú mi. Orí títí ayé kò sábà ní rẹ̀. Olórí ayé.
Ẹ gbéga, gbé Jésù ga. Tálà bá tún gbéga, òun náà ni ọba tó dá wa sí, ọba tó fún wa lójú tá a fi ń rí, ó fún wa nímú tá a fi ń mí, ó fún wa lẹ́nu tá a fi ń sọ̀rọ̀, tá a tún fi ń buta. Ó yá òrè ẹgbà ìyìn pọ́nbélé, let's go there. Ṣolúwa dára sí ọ, Olúwa dára sẹ́mi o. Olúwa dáre Àjàyí, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Olúwa dára sí mi, onídàá gbọ́nù ẹ̀yìn, mo rí yín, Olúwa dáre Àjàyí. Olúwa bá dára sí yín, ẹ̀yin náà jẹ́ kọ́ni ẹ̀.
Ẹ kó kìkì ẹ̀, ẹ̀yìn ẹgbẹ́ga. Olúwa dára sí mi o.
Olúwa dára sí mi. Orí àánú Olúwa. Ọ̀rọ̀ mi má dàbí ìgbọ́ o. Ṣùgbọ́n àánú ló fi bá mi ṣe. Èmi ní ayé ìbágbàgbé ṣe ni. Ó gbé mi sórí ìtẹ́ ọba. Praise all you can change my life. Ó fi hàn Olúwa dára. Olúwa dára. Ó dára. Mo lè fi gbogbo ẹnu sọ. Ọmọ sí kẹlọ́ the Lord is good. Olúwa.
Olúwa dára, ṣé o lè sọ bẹ́ẹ̀? Olúwa dára sí mi. Hey.
Tónítóní. I give you all the praises. You are lifted above other gods. You are worthy of my praise. Baba, you deserve all the best. Oh, wherever I am now, Daddy, it's by your mercy and your grace. Forever, oh Daddy, I will sing. Ẹ dára sí mi. Olúwa dára. Ẹ dára sí mi, ẹ dára léyè. Ẹ dára. Lord, you are so good to me. Oh, yes, Lord.
Olúwa dára sí mi. Orúkọ àwọn kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ni.
Ó dára sí mi, ṣó dára sí ẹ? Ee, kì í ṣe èèyàn o, Ọlọ́run ni. Ẹ́.
Ó kì í ṣe ènìyàn. Ọlọ́run ni ẹ́. Ó kì í ṣe ènìyàn. Ènìyàn ló ṣèlérí. Wọ́n tún dá ní kulẹ̀. Èèyàn ló ṣàkóso. Ọlọ́run sọ pé ṣìkú rẹpẹtẹpẹtẹ. Ọlọ́run ni ó. Ó kì í ṣe ènìyàn. Olúwa dára. So, so good. You are so good to me and my household.
Olúwa dára sí mi. Ee, ṣó dára sí ẹ? Ó ṣe Olúwa Bùkọ́lá, ẹ̀jẹ̀ àtúgbọ́ díẹ̀ sí i lọ́dọ̀ àwọn arẹ Jésù.
Sàlàbà fi ọwé Ọlọ́run tó jọ lọ́run lọ. Sàlàbà fi ọwé. Sàlàbà.
Olórin yóò máa lọ lábẹ́ ni tó fi máa tán 50 minutes ní. Ee.
Sàlàbà fi ọwé. Kò sí ọ. No, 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 no. Because there is no one, ìwọ ni mo ní láyé lọ́run, ìwọ ni mo ní. Hey, ìwọ ni mo ní lọ́run àtayé sẹ́, ìwọ ni mo ní. Hey, Jésù, ìwọ ni mo ní. Jésù, ìwọ ni mo ní, ìwọ ni mo ní o.
Ìwọ ni mo ní láyé lọ́run.
Ee, ìwọ ni mo ní láyé lọ́run ẹ̀yin. Mo ní lónìí ó máa ṣá prápráprápra.
Ni mo ní
Ẹ kú ìsinmi o. Mary Akínbóyè, bá a gbóhùn sókè díẹ̀. Mary Akínbóyè rèé. Ìwọ nìkan lọ́lọ́run. Ìwọ nìkan lọ́lọ́run. Nobody else, kò sẹ́lòmíì mọ́.
Only you are God. Only you are God. Only you are God. In all the earth, only you be God. Oh, only you are God. Only you, only you be God. Yeah, only you are God. In all the earth, only you will be God. Only you are God. Only you are God. There's no one like you. Only you are God. Only you be God. Only you be God. Only you be Only you. Only you be the real God. Only you are God. Only you be God. Only you are God. Only you are God. Only you. Only you are God. There is no one like you. Only you are God. In all the earth, only you be God. In all the earth, only you be super. In all the earth,
Ìwọ nìkan lọ́lọ́run, only you are God. In all the world, nobody man, àní ò sẹ́ni kankan. Hey.
In all the earth,
Èrè Akínbóyè, ẹ ṣé, ẹ ṣé, ẹ bá gbóhùn wálẹ̀ díẹ̀. Only you are God. Àyàn Jésù, kílẹ̀ tó rí wí. Mo ní a máa máa rú mọ́ra ní. Ọmọ onílé ayọ̀, mo gbéga, ẹ̀bà ẹlẹ́rù níyì, mo gbéga.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọlọ́lá.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá.
Àní ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá o.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá.
Àní èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára gíga láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Máa gbé ọ̀gá lú ọ̀.
Èmi yóò gbé ọ̀gá.
Máa gbé ọ̀gá lú ọ̀run.
Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Ọba àwọn ọba, èmi yóò gbé ọ̀gá.
Èmi ò gbé ọ̀gá bàbá.
Ọlọ́run
Lójoojúmọ́ ọjọ́ ayé mi bí bá ti ń jí sáyé, màmá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀ lájọ mú June yìí o, òní lọ́jọ́ kẹta nínú oṣù June. Ọ̀pọ̀ lájọ mú June yìí tá ti dòkú. Àfihàn wọ́n àfi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa sí. Kí wá ló dé tá à ní gbéga? Ta ló lè fi ìṣẹ́jú kan kún ọjọ́ ayé rẹ̀? Akàntara wa ni. Nobody man, Ọlọ́run nìkan ni. Àtijọ́ mo ti rìn, n ò rírú Ọlọ́run yìí.
Mi ò rí irú Ọlọ́run èyí rí. Ẹ o, ẹ o, látọjọ́
Látọjọ́ tí mo ti rí. Mi ò rí irú Ọlọ́run èyí rí.
Ẹ ṣeun, ẹ tún jẹ́ àpẹẹrẹ mi wọlé. Ẹ mo lónìí ó máa la tẹ́bọ̀ ó tún rèé.
Wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Mo dé sí Ọlọ́run bàbá.
Mo dé sí Ọlọ́run.
Fàdúrà kọrin eléyìí, fàdúrà kọrin, ó jẹ́ fàdúrà kọrin, àsìkò ẹ̀ rèé.
Mo dé sí Ọlọ́run ó fàánú yanjú ọ̀rọ̀ mi.
Bàbá.
Bàbá o, ojú má tì mí o.
Fàdúrà kọrin tiẹ̀ ó rèé, wí bẹ́ẹ̀.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu.
Ẹ kàn máa repeat ẹ ní bó bá ṣe ń kọ́ fún wa, ẹ jẹ́ máa repeat ẹ. Àdúrà yẹn rèé. Adéníyì Adélékè, mo rí yín, ẹ kú àbọ̀. Fàdúrà kọrin, orí ètò fàdúrà kọrin rèé. Ṣépè ẹ̀ rèé. Mo ní early praise ni, ṣùgbọ́n láàrin yìí láti máa fi àdúrà kọrin. Ibẹ̀ láti take charge ohun tó máa ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ yìí, ohun tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ òní. Ibẹ̀ láti take charge. Let's go there.
Ọlọ́run tó ṣe ìlérí, á mú ìlérí ṣẹ, ṣe bóun ló láyé àtọ̀run, á ṣí ọ̀run fún mi. Ọlọ́run tó ṣe ìlérí, á mú ìlérí ṣẹ. Yóò tún ṣẹ. Á ṣí ọ̀run fún mi. Ó ṣèlérí fún Dáfídì, ó mú ìlérí ṣẹ. Ó ṣèlérí fún Hánà, ó sọ Hánà dọlọ́mọ. Ó ṣèlérí fún Máríà, ó bí Jésù fún wa, ṣe bí wọn ló láyé àtọ̀run, wá ṣí ọ̀run fún mi. Ọlọ́run tó ṣe ìlérí, á mú ìlérí ṣẹ. Ọlọ́run láyé àtọ̀run, á ṣí ọ̀run fún mi. Iná wá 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 kọjọ́ wọn run. Iná wá wá.
Ọ̀jẹ̀ làbí dọ́ka sí lọ pẹ́. Ẹ mọ̀mọ́ kú àbọ̀, bó o ní.
Iná wá wá.
Fẹ́mi Ọ̀jẹ̀ làbí ń kọ́ o, ẹ bá mi ṣe é lò. Ẹ kú ojúmọ́. Early praise rèé o, ìyìn àjímúná, bó o ní iṣẹ́ wa.
Ó yá, iná wà nù mí lọ o. Iná wà
Fàdúrà kọrin mẹ́ta mẹ́ta làtẹ́wọ́ gbàlà.
Ọjọ́ òkun ayé mi kú. Ó yá, wá fọmọ ayé mi ṣòfò dànù. Iná. Holy Ghost fire. Holy Ghost fire. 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 Lord, let there be liberation. Fire for fire ni ẹ fi ṣe. Fire for fire ni ẹ fi ṣe.
Fire for fire ni ẹ fi ṣe. Káwọn ọ̀tá tó yọwọ́ náà, ogun ọ̀run ẹ ṣínà bọ́lẹ̀. Fire for fire.
Ni ẹ fi ṣe. Ẹ dojú òkun kan wọ́n. Ó bá ṣe lára kémi. Wọ́n tó yọ wọ́n. Ó yá. Ọ̀nà tí Mósè gbà lórí yọnu. Fáráò gbà bẹ́ẹ̀ orí yọnu.
Àbí ọ̀nà tí Mósè gbà lórí ìyanu, Fáráò gbà bẹ́ẹ̀ orí ìyọnu.
Ọ̀nà tí ó
Ọ̀nà tẹ́mi ó gbà, Olúwa tó fi ràn mí lọ́wọ́, ọ̀tá mi tó bá gbà bẹ̀ kókò yọnu, kókò jẹ̀gbọ̀n.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí yọnu. Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ owó kú lọ. Ọba tó fi Jésù jí ayé fi pé.
Ṣẹ́ fire fire. Yusuf Dayo, wọ́n ní like that, fire fire. Eléyìí ò ṣá prápra, ó ṣá fire fire ni. Ó ṣá fire fire.
Ire gbogbo tó dùnkù nínú ayé mi, bàbára rẹ̀ jí wọ́n dìde. Something go happen today.
Something go happen today.
Something go happen today.
Something go happen today.
Fire will come down again.
Fire will come down.
I said fire will come down again.
Àwọn mi ò mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ ogun báyìí, kò sójú bọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bára wọn tó ń jagun, kò sẹ́rìn, kò sójú bọ̀rọ̀. Hey, enemy go see me and die. Yes. Owners of evil load, carry your load. Gbogbo àwọn ẹrù ìyàtẹ̀ ìdílé ẹgbẹ́ èmi kọ́ mo lẹ́nu ìbànújẹ́. Tó bá lójú àdúrà, kò sọ̀rọ̀ àfẹ́yìn àfẹ́yìn irọ́.
Májẹ̀mú rẹ̀ ò yẹ, èèyàn ló yẹ májẹ̀mú o, tọ́lọ́run ò yẹ. Kò yẹ rárá. Bàbá kò tó tẹ́lẹ̀ ṣe. Bàbá kò tó tẹ́lẹ̀ ṣe. Ẹ̀wọ̀n ayé mi ò kẹwàá ayé mi dára rere. Bàbá mi ò. Ẹ bá mi ṣe. Èèyàn mo ní bàbá.
Mo ní lórí ètò yìí lọ́jọ́ Sunday, ibẹ̀ la ní take charge. Kí ló máa ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀? Àbí Ọlọ́run tún wá ṣe eléyìí ní first Sunday of the month. I take charge, kí ló máa ṣẹlẹ̀ ní oṣù yìí ni o. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ọmọ wọn láàrin gidi tó wà dọ́mọ UK, ẹ kú àbọ̀ sórí ètò. Happy Sunday. Fire for fire láti ṣe láàárọ̀ yìí, fàdúrà kọrin. Let's go there.
Sọ pé èmi tí mo jìyà lórí ọmọ, mo jèrè ọmọ.
Èmi tí mo jìyà lórí ọmọ, mo jèrè ọmọ.
Gbogbo abiyamọ ayé pátá. Ẹ jẹ́ ká lọ.
Ó jẹ́ gbàdúrà.
Ọlọ́run ká sọ wípé
èmi tí mo jìyà lórí ọmọ, Ah, ọ̀rẹ́ mi Adéwálé Ayọ́lá, ó ní wàá church, ó dáa.
mo jèrè ọmọ.
Ọlọ́run á gbàdúrà, ẹ gbàdúrà fáwa náà. Tá a bá parí ètò ń bí làwọn náà lọ sí church. Mo mọ̀ pé ìṣúná ajá ìwà after àtẹ̀bá kúrò church. Ok, mo get here, may not be here for long.
Ó ṣe ìdè ó já ìjì kó dúró ìyè kó wá. Fire of the Lord, Holy Ghost fire, fire protect me. Fire of the Lord, Holy Ghost fire.
Iná Ọlọ́run, protect me. Ibikíbi tí n bá lọ, máa ṣọ́ mi. Nínú ọ̀sẹ̀ yìí máa ṣọ́ mi. Lọ́jọ́ òní máa ṣọ́ mi. Nínú oṣù yìí máa ṣọ́ mi. Àti gbogbo ẹ̀yin tó ń wò mí, iná Ọlọ́run kó protect yín, kó máa ṣọ́ yín, kó wà pẹ̀lú yín.
Ó ṣe ní ọlọ́gbọ́n fún ti ní Olúwa mi wò. Gbogbo èṣù ló gbógun tì mí, Olúwa bí wọ́n wò sẹ́.
Ogunkógun tó bá dúró tì mí, Olúwa bí wó. Àmú kékeré o, ọ̀rọ̀ àdúrà ẹ̀ ń bá ládùúrà ò dáa kó fún kó gbèpè kékeré. Ayé Bíbélì gan ni ẹ máa gbàdúrà lásìmí, àdúrà mò ń rèé.
Ọ̀rẹ́ mi pàdé mi. Kò ṣe ìdè kó já ìjì kó dúró ìdè wá. Òun kò ṣe ìdè kó já ìjì kó dúró ìdè kó wá.
Ogun kó ṣẹ́, ìjì kó dúró, ìyè kó wá. Ó ṣe Bùkọ́lá Adé.
Ìjì kó dúró ìdè kó wá.
Ó ṣá, ó ṣá fàyàfàyà, ó ṣá fàyàfàyà. Ó ṣá fàyàfàyà. Kí ló dé? Kí ló wà dé? Ó ṣá fàyàfàyà.
Ìwọ la tóbi jù.
Ẹ̀jẹ̀ dọ́tọ̀ Tọ́pẹ́ Àlàbí ẹyin. Òní ó máa ṣá fàyàfàyà.
Mo tún rí yín lórí péèjì mi o, Yusuf Dayo, mo rí yín. Ẹ kú àbọ̀. Tọ́pẹ́ Àlàbí rèé o.
Ọlọ́run ìwọ la
Tọ́pẹ́ Àlàbí òun náà bá wa dá sí i. Ọlọ́run gbangba gbangba, Ọlọ́run jìgìjìgìjì, Ọlọ́run kẹ̀kẹ́kẹ́kẹ́, Ọlọ́run fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Hey!
Ọba ńlá, Ọlọ́run ńlá ni gbogbo ayé ń wárí fún ọba. Ìwọ lọ́wọ́ di Jẹ́ríkò, ìwọ ló kọ́ Jerusalem. Gbígbéga ni ó Ọlọ́run fẹ́, Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run ríbitì, Ọlọ́run kan.
Báwo lọ́lọ́run ṣe jẹ́ sí wọ? Ṣọlọ́run bíntín ni àbọ́lọ́run títóbi? Ọlọ́run fẹ́fẹ́, Ọlọ́run gbàgbà lọ́lọ́run tèmi. Hey!
Títóbi rẹ̀ ga jù ayé lọ. Kò sẹ́ni tá lè fi ọwé bàbá. Fi fọlọ́run níbi gíga o. Ìwọ tó bá mọ rírì rẹ̀, kò tí tóbi tó kò ṣe fẹ́nu sọ. Ó jókòó lórí òbírí ayé. Iṣẹ́ ńlá ni iṣẹ́ rẹ̀ tóbi jù. Ẹni ńlá ni ọ̀tá yìí púpọ̀ púpọ̀. Gbéga, gbéga, ènìyàn gbéga, gbéga. Ẹ fi fún gbogbo áńgẹ́lì rẹ̀. Ẹ fi fún gbogbo ẹ̀yin ọmọ ogun rẹ̀. Ohun òṣùpá, ẹ fi yìn f'Olúwa. Ẹ̀yin Olúwa láti ayé wa. Ẹ̀yin erinmi àti dèdè ibú omi. Gbéga, gbéga, ènìyàn gbéga. Bàbá Ọlọ́run fẹ́ gbangba. Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run ríbitì, Ọlọ́run kan jọ kan jọ. Gbéga ọlọ́run gbangba, Ọlọ́run fẹ́, Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run ríbitì, Ọlọ́run kan jọ kan jọ.
Mo ní báwo lọ́lọ́run ṣe jẹ́ sí ẹ? Ọlọ́run fẹ́fẹ́, Ọlọ́run tèmi tóbi, my God is big o. Hey.
Ọba ńlá ni ọ́, ẹlẹ́rù níyì. Gbígbéga ni ọ́, ọba tó mọyé ìràwọ̀ o. Ìwọ la ó máa yìn títí láéláé. Títóbi rẹ̀ o, kò lákàwé o. Ọpẹ́ yìí fún bàbá ńlá bàbá wa. Fún òun nìkan tí ń ṣiṣẹ́ ìyanu. Áńgẹ́lì tẹ̀rẹ̀ ká títí láéláé. Ọpẹ́ ìyànlá f'Olódùmarè. Àkọ́dá ayé.
Ruth Ọláìdé Adéjùmọ̀. Wọ́n ní my God is Àkìkìtán, can you please play Àkìkìtán by Baba Ara for me? Alright, lẹ́yìn òní mo fẹ́ gbé sí lẹ́yìn Tọ́pẹ́ Àlàbí, n ó play Àkìkìtán. Lẹ́yìn eléyìí n ó play kan, n ó wá play Àkìkìtán. Ó wà lórí queue ẹ̀yin à ń bọ̀ bẹ́ẹ̀.
Ẹranko igbó, ẹja inú ibú, ẹyẹ ojú ọ̀run, ọ̀run àwọn ọ̀run. Ọlọ́run bá mi ti bẹ́ẹ̀ lọ́run fẹ́ ọ̀run. Ọba ayé àti ọ̀run aládé. Àfihàn fún níbi mímọ́ rẹ̀. Ọlọ́run gbangba, Ọlọ́run fẹ́. Ọtún bí ọ̀gá Ọlọ́run gbangba kọjá. Ọlọ́run gbangba, Ọlọ́run fẹ́, Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run ríbitì, Ọlọ́run kọjọ́ kọjọ́. Ọlọ́run gbangba, Ọlọ́run fẹ́, Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run ríbitì, Ọlọ́run kọjọ́ kọjọ́. Ọlọ́run gbangba, Ọlọ́run fẹ́, Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run ríbitì, Ọlọ́run kọjọ́ kọjọ́. Gbéga ọgbà ẹranko igbó, ẹja inú ibú, ẹyẹ ojú ọ̀run, ọ̀run àwọn
Gbẹ̀ngà Ògúndèyí rèé, ìwọ lọ́ba, kábíyèsí ìwọ lọ́ba. Ee.
Òṣùwọ̀n tí máa kọ́ orin ti ìgbà mi. Ògo fọlọ́run, hallelujah. Àlè fi ìgbà kọ́kọ́ rí lọ sókè kíkọ́. Ògo fọlọ́run, hallelujah. Ọmọ
Ìwọ lọ́ba, kò sọ́ba mìíràn mọ́ lẹ́yìn ẹ o bàbá. Mo ṣe sáárà rẹ, kábíyèsí. Michael Ọmọtọ́ṣọ́, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Kábíyèsí, ìwọ lọ́ba o.
Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Mo máa ma sọ́ba bí rẹ̀. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba.
Ah, ọ̀rẹ́ mi wọlé ètò, Fẹ́mi Ọ̀jẹ́lábí, màmá ní Dr. Fẹ́mi Ọ̀jẹ́lábí, dọ́kà Cornelius ọkọ Dọ́kàsì ó wọlé o. Olúfẹ́mi ọkọ títí lọ́pẹ́ wọlé. Ẹ̀yin àwọn musicologist náà nìyẹn o. Ẹ̀ẹ́dẹ̀kú ọ̀rọ̀ èèyàn o, ẹ̀kú tọ̀gá mi Dr. Christopher Ayọ̀délé, bóò ní Fẹ́mi Ọ̀jẹ́lábí, ẹ̀kú àbọ̀ sórí ètò Any Praise rèé. Eléyìí láti máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́ lọ́jọ́ Sunday. Ibẹ̀ láti máa take charge for the week. Òun tá a fẹ́ kó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀, ibẹ̀ láti máa take charge. Bàbá ṣe ń yan Ọlọ́run là ń fàdúrà kọrin. Ẹ kú àbọ̀ sórí ètò, Fẹ́mi Ọ̀jẹ́lábí, I can see you, God bless you, buddy. Gbẹ̀ngà Ògúndèyí lélẹ́yìí o.
Appreciation mi mọ̀rẹ́. Ẹlẹ́dùmarè mi bàbá. Ẹlẹ́dùmarè mi bàbá.
Lẹ́yìn eléyìí, special request látọ̀dọ̀ Ruth Ọláìdé Adéjùmọ̀. Wọ́n ní ká bá wọn fi bàbá àrà àkìkìtàn sí i. Lẹ́yìn eléyìí, bàbá àrà ló máa wọlé àkìkìtàn.
Káwọ́ sókè kò yìn Jésù. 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 Pàrọ̀nù tí ọ̀rẹ́ mi o. Ọpẹ́ kúrò náírà o. Pàrọ̀nù tí ọ̀rẹ́ mi. Ọpẹ́ kúrò náírà o. Bàbá ti bá mi ṣe o. Ó sọ mí dá láyọ̀. Bàbá ti bá mi ṣe o. Ó sọ mí dá láyọ̀. Ẹ̀dá tó dúpẹ́ ló mọ̀ ọ́n.
Ẹ̀dá tó bá dúpẹ́ ló mọ̀ núrò o. Elédùmarè bàbá, appreciate tèmi rèé o.
Ti bá mi ṣe o. Ó sọ mí dá láyọ̀. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Mo lọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Mo lọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa dúpẹ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò máa ròyé kí ṣá máa dúpẹ́ bàbá mi.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Kí ṣá máa dúpẹ́ ló tọ́. Kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Hey.
Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọyọ̀.
Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọyọ̀.
Óyá o, óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọyọ̀.
Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọyọ̀.
Ẹ bá mi kí bàbá.
Ó ṣeun, ó ṣeun.
Ó mú sí bá mi kúrò.
Ó ṣeun, ó ṣeun.
Ẹlẹ́dùmarè.
Ó ṣeun, ó ṣeun.
Tó ṣe láyé mi.
Ó ṣeun, ó ṣeun.
Ẹ bá mi kí bàbá mi.
Ó ṣeun, ó ṣeun.
Ẹ bẹ́ mi kí bàbá o, ó ṣeun, ó ṣeun nínú ayé mi. Bó o bá tẹ̀lé dúpẹ́ rẹ̀ fúnra rẹ̀, bá dúpẹ́ rẹ̀ ọmọ bíà. Bàbá ṣòrere nínú ayé mi.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní today is Mummy Bankole's birthday. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi kí mummy wa.
Mrs. Folúṣọ́ Bánkọ́lé, wọ́n ṣe birthday lónìí. Ẹ bá mi kí wọn, ẹ bá mi gbàdúrà fún wọn, kọ́lọ̀ wá jẹ́ kán ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Happy birthday to Mrs. Bankole. Mama Andrew, happy birthday. Mama William, happy birthday. Mama Buki, happy birthday. Ẹ ìgbà ọdún ọdún kan ní o, báyìí ń sọ fún mi, wọ́n gbé síbi létí. Yes, kẹ́tọ̀ tó parí, a máa bá yín forí birthday sí. Ẹ send sí wọn, ẹ jẹ́ kán rí wò. Let's go there.
Jésù ni bàbá. Jésù ni bàbá. Ẹ̀wọ̀n Jésù nínú ayé mi.
Àbímbọ́lá Akíndélé, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀ sórí ètò wa, Àbímbọ́lá Akíndélé. Ẹni pèsè yẹn rèé, ìyìn àjímúná rèé. Mo rí bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi kí Mrs. Bankole, happy birthday. Ó dùn mí, wò gbọ́ láti bẹ̀rẹ̀ ètò, àbá ti dálẹ̀ rẹpẹtẹ. Ẹ̀yin àwọn màmá nìyẹn, ẹ bá wa kí wọn, happy birthday, Mrs. Folúṣọ́ Bankole.
Na miracle, na miracle. Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle. Na miracle, na miracle. Ọmọ Jésù rẹ̀ ó ìjọsìn o. Ọmọ Jésù rẹ̀ ó ẹ̀jẹ̀ kájọ yọ.
Ìwọ tó lè jó ní ṣọ́ọ̀ṣì, ijó rèé o, jó o, má jó wéèsì. Ayin lẹ́yìn eléyìí, bàbá àrà ló máa wọlé, akìkìtàn olórúkọ ńlá, kábíyèsí kábíyèsí. Let's go there, bàbá àrà wọ́dà gbósókè. Ẹ wò báyé kí bàbá mi gọ́ọ̀dù. Bàbá tó bàbá àràdé àkìkìtàn. Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń gbórin ṣe ń gbọ́ àkìkìtàn. Bákan náà, ẹ máa bá mi kí Mrs. Bankole, happy birthday. Ìgbà ọdún ọdún kan ní o. Ọdún yìí á jẹ́ the best ọdún tí wọ́n ti lò nílé ayé. Ah. Olórí Àníkẹ́ Adé Franklin, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Olórí Àníkẹ́ Adé Franklin, mo kí yín, ẹ kú àbọ̀ o. Orí ètò Any Place láwà láti Dayọ̀ Agboola Radio TV live, Babalonta Digital Studio láti go into the world. Ẹ̀yin bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá bá wa share rẹ̀ fáwọn èèyàn, ẹni bá bá wa kí màmá wa Mrs. Bankole, òní ní birthday wọn. Ẹ mo ní ká tó kúrò lórí ètò lónìí, a máa kọrin birthday fún wọn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, àkìkìtàn rèé, bàbá àrà, let's go there.
Arúgbó ọjọ́ alágbára ńlá.
Hey.
Atóni ìgbà yóò gbanigbani. Ọba tó láyé àtó bá jayé o. Ọba tó lògo kìkì ògo náà ní ó darí.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu, má jẹ́ ó yà ọ́ lẹ́nu kólúwa pọ́n mi lé.
Wípé Ọlọ́run pọ́n mi lé.
Felix Gègúnmọ́lá, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Any place rèé o, ìyìn àjímúná láti Ayagbọ́lá Rédíò TV live. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má bá mi kí Mrs Bankole, happy birthday. Ẹ dẹ̀ máa share rẹ̀.
Gbé mi ga, ṣé ó yà ọ́ lẹ́nu ni, ọ̀rẹ́?
Ṣé ó yà ọ́ lẹ́nu?
Ìlà rírẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láyé mi.
Eli kábíkábí ìyá.
Májẹ̀mú tó bá mi ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú ṣẹ́ ni o. Àbọ̀ mọ ọba tí mo gbójúlé. Ṣó mọ ọba tí mo fẹ̀yìntì? Ṣó mọ ọba kábíkà ó là? Ọba bí dasọ́ bí dire. Ṣó mọ
Felix Ògúnmọ́lá, amọ̀kú àṣẹyìndé o, àkú àṣẹyìndé Dr. Christopher Ayọ̀délé. Ọwọ́ piano yẹn lọ, bàbá yẹn gbọ́wọ́ yẹn lọ, ó kọjá bìkíáfù. Ọlọ́run á bá wa tu àwọn ẹbí wọn nínú, Ọlọ́run á tu gbogbo wa nínú. Ẹ ṣé.
Ẹnìkan ò mọ pa ibi lójú ọ̀run. Kò sẹ́ni tó mọ pa ọ̀nà afẹ́fẹ́. Kò sẹ́ni tó mọ bẹ́ẹ̀ gbùgbù ṣe ń dàgbà nínú aboyún o. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni kan tó
Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní happy birthday to Mummy Bankole, wishing you many happy returns ma. Àbí o, mo nígbà ọdún ọdún kan ni.
Ayé wa wá wá.
Felix Ògúnmọ́lá, wọ́n ní happy birthday to Mrs Bankole, many happy returns. Ìgbà ọdún ọdún kan, ìgbà ọdún ọjọ́ kan. Ẹ ṣé o, ẹ máa bá mi kí màmá wa Mrs Bankole. Lẹ́yìn ètò yìí àbí lẹ́yìn orin eléyìí tá ń lọ yìí, a máa celebrate wọn, yes, òní birthday wọn. Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington, Baltimore, DC. Àwọn náà wọlé yẹn o. President bóun ni first lady ńkọ́ o? Ẹ kú àbọ̀ lórí ètò. Ọmọtáyọ̀ Òjó, mo rẹ́yìn náà o, mo rẹ́yìn náà. Ẹ ṣé gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo kí yín. Mo kí Mrs Bankole náà o, mo ráwọn náà o, ìyá ọlọ́jọ́ bí òní. Oníkẹ́tọ̀ yóò tó parí, mo máa ju orin bẹ́ẹ̀ dè sí àwọn èèyàn wá ti ń kí yín lórí gbogbo àwọn pages wa, wọ́n ti ń kí yín happy birthday Mrs Folúṣọ́ Bankole. Igba ọdún ọdún kan ni bàbá àràdé. Ẹ jẹ́ rán wa létí pé lórí ètò yìí, nígbàkúgbà tẹ́ ẹ bá lẹ́ni tó ṣọjọ́ bí rẹ̀, bóyá ìyá yín ni, àbọ́kọ yín, àbọ̀rẹ̀ yín, àbẹ́ntẹ́ mọ̀, kódà bó ṣe ọ̀tá yín, ẹ jẹ́ á mọ̀. Ẹ̀ẹ́n á celebrate wọn, a máa appreciate wọn. Ohun tá a wà fún nìyẹn o, torí ọjọ́ kan birthday ẹnìkan ni, ọjọ́ kan birthday ẹnìkan ni. Ẹ̀yìn 365 days náà ni, 365 days ní birthday àwọn èèyàn. Lónìí, birthday Mrs Bankole la celebrate lórí ètò Early Praise. Bàbá mi máa gbọ́, káráyé má fọwọ́ pa fìtílà mi ó rèé.
Òkú eṣinṣin a máa mú òróró ìkunra bàjẹ́. Ọlọ́run, okùn fàdákà mi ò gbọ́dọ̀ tú o. Ọ̀pọ̀ wúrà mi ò gbọ́dọ̀ fọ́ o. Ìsà mi ò gbọ́dọ̀ fọ́ níbi iṣu. Ọmọ mi máa yàn fún Èdùmàrè. Kí máa fọwọ́ mi wọ́pọ̀ sí àmì àṣẹ o.
Bàbá mi máa gbọ́.
Ìtànná lílì mi láàrin ẹ̀gún. Igi eléso láàrin igi gbígbẹ. Mo fa ọjọ́ kò lábẹ́ òjìji rẹ o. Èso rẹ̀ sì dùn mọ́ mi lẹ́nu. Ah! Káyọ̀ mi máa yàn fún Èdùmàrè. Iná mi máa dàrú o, àmì àṣẹ o.
Bàbá mi máa gbọ́ o. Àdúrà yẹn rèé o. Mo sọ, mo ní gbàdúrà kọrin làwọn orin wa. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ lẹ́ máa máa gbọ́, lẹ́ máa máa jó sí àdúrà náà ni.
Má dàrú o.
O ṣé bàbá rà. Ẹ̀jẹ̀ apẹ̀bí ní sọ òbí wọlé kí wọ́n máa kọrin fọlọ́jọ́ bí òní.
Let's go there. Let's go there. Let's go there. Let's go there. Orin bẹ́ẹ̀ dè rèé o fún màmá wa, mọ́mì wa Mrs. Bankole. Ee, network yẹn ṣèṣekúṣe, ló ń já lọ ló ń jábọ̀, ó struggle ẹ̀, network yẹn struggle. Ẹ mọ̀dá lóhùn bóyá mọ̀ ń ṣe nù. Lọ́wọ́lọ́wọ́ táwa wà níbi tá a wà yìí o, láti Babalonta Digital Studio, aago 8 kọjá ìṣẹ́jú 3. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, aago 1 tí yín ti kọjá ìṣẹ́jú 3. Gbogbo ẹ̀yin tí UK tẹ́ ń gbórí wọlé, aago 1 yín náà ti kọjá ìṣẹ́jú 3. Ẹ̀yin ará Ghana, aago 12 tí yín ó kọjá ìṣẹ́jú 3. Bóyá ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas ní mo mọ̀ pé aago 7 tí yín ṣe kọjá ìṣẹ́jú 3 ni. Ẹ̀yin ará Canada, aago 8 tí yín náà kọjá ìṣẹ́jú 3. Mo kí gbogbo yín o, ẹ káàbọ̀ sórí ètò. Mo ní lónìí à ń celebrate mọ́mì wa Mrs. Bankole. Ẹ àwọn ṣe birthday lónìí. Ẹ bá wa ṣe happy birthday sí wọn. Sani Adé àbí ẹni sọ pé pò sókè.
That is all I can say. Congratulations, happy birthday to you. Èlé lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọkọ ẹ. Èlé lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọkọ ẹ.
Ẹ má bínú tí network wọn bá ṣe bẹ́ẹ̀ lọ bàlá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹrù pọ̀ lórí ẹ̀ ní ẹyin àṣìwọ́n bá ṣe máa upgrade ẹ̀, ẹ má bínú sí wa. Ṣùgbọ́n tẹ́ bá lọ lórí YouTube, ẹ máa rí ketekete, no network break ní. Mọ́mì wá wọlé, wọ́n ní many thanks, my brother, the Lord shall continue to honour you in Jesus' name, amen. Ìyá wa nìyẹn, ìyá Folúṣọ́ Bánkọ́lé, àwọn ọlọ́jọ́ bí òní wọ́n wọlé, ẹ ṣé. Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, president ẹgbẹ́ Ìjẹ̀ṣà, ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, wọ́n ní all Ìjẹ̀ṣà in Baltimore, Washington and Northern Virginia are invited to Ìjẹ̀ṣà meeting on Saturday yìí, Saturday tá a fẹ́ mú yìí, June 9 at 205 Tessin Court, Glen Burnie, MD 21060. Wọ́n ní host wa ní Mr and Mrs Ọlábànjọ Ajétọ́mọbí. Òun lẹ́gbọ́n yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ Ìjẹ̀ṣà, tẹ́ ẹ̀ tí ìjọ yẹn ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, ẹ̀yin wọ́n pè yín lọ́wọ́lọ́wọ́, àyín kí abọ̀, àyín kí abọ̀ ìyàbọ̀ á nípàdé níjọ́ Sátidé. Ẹ̀yin all Ìjẹ̀ṣà in Baltimore, Washington and Northern Virginia are invited to Ìjẹ̀ṣà meeting on Saturday, June 9 at 205 Tessin Court, Glen Burnie, MD 21060. Àwọn ó sì wá ní Mr and Mrs Ọlábànjọ Ajẹ́tọ́mọbí. Tẹ́ ẹ̀ bá get information yìí dáadáa, ẹ pè mí lẹ́yìn ètò, ẹ kàn sí mi tàbí ẹ send text sí mi lórí 443-760-8578, 443-760-8578. A sì máa advertise ẹ̀ náà títí títí díjọ́ Sátidé. Ayin ayin kí a bọ̀ o, ìlàbà ṣèpàdé ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà. Yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́.
Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o. Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o.
Ẹ ṣé sà, wọ́n ní God bless you, ẹ ṣé, amen. Ọ̀rọ̀ jáde àṣẹ́gun.
Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o. You are the son of this day. Congratulations. Happy birthday to you.
The son of this day, congratulations, happy birthday to you.
Mo ní ẹ̀yin tẹ́ bá ṣe ń wọlé, tẹ́ ń gbọ́ orin happy birthday, ẹ ṣe mistake o. Orí ètò Early Praise náà láwà. Mo ní àfẹlẹ́ yìí celebrate mummy wa, Mrs. Folúṣọ́ Bankole, ìyá Abuki, ìyá Andrew, ìyá William. À ń celebrate wọn lónìí, àyájọ́ ọjọ́ ìbí wọn. Yes, so mo ní lẹ́yìn náà bá léèyàn ẹ bàbá yìí máa ń ṣe lórí ètò yìí nìyẹn lọ́jọ́kọ́jọ́, Monday to Friday àti Sunday. Tẹ́ ẹ bá lẹ́yìn tó ń ṣọjọ́ bí ẹ jẹ́ àmọ́ àbáyín celebrate wọn. Ẹ wọ́n wọ̀ tiẹ̀, wọ́n wọ̀ tiẹ̀.
Èdè lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹni aṣọ kọ́ ẹ. The son of the day, congratulations, happy birthday to you. You are the son of the day, congratulations, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Hey, ó nìyẹn o.
Long life and prosperity. Happy birthday to you.
Happy birthday to you.
My darling, my lover, happy birthday to you.
Happy birthday to you.
Àṣeṣe tún ṣe. Ẹ ṣe, Ebenezer Obey, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Mo ríre, mo ríre gbà, let's go there.
Mo ríre, mo ríre, mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o, mo ríre, mo ríre, mo ràánú gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o.
Èmi ríre, mo ríre gbà o, bàbá ṣe mí láàánú, mo róre gbà. Títí ẹ̀ ń kọ́, èmi ti róre gbà.
My God, thank you for today. Thank you for this day. Thank you for your grace. Òbẹ́kẹ̀tẹ̀ bẹ́ẹ̀kìtì ọba láàánú. Aṣíwájú ohun gbogbo ẹ̀yin ní tọ́ka ń dùn. See my life, oh, Lord, I'm grateful. My testimony, by your grace, oh. Ọ̀gbẹ́ni níjà kẹ́nu ọ̀pọ̀ oníjà o. Ọlọ́run mi, my comforter, oh. Mo ríre, mo ríre, mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ràánú gbà o. Ó ṣe mí lóore.
Bàbá ṣe mí lóore, mo ríre gbà, mo ráàánú gbà.
Ríre, mo ríre gbà. Bàbá ṣe mí lóore, mo ríre gbà lójoojúmọ́. Ẹ̀rí sẹ́, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, Mr. Mayowa, Mayowa Akọ́sílẹ̀, ẹ̀rí Ísírẹ́lì. Mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní mo ní ẹ bá wa celebrate mummy wa, Mrs. Folúṣọ́ Bánkọ́lé. Òní ní birthday wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi sọ pé happy birthday sí wọn. Ẹ ní happy birthday sí wọn, ẹ tẹ̀ síta, ẹ share rẹ̀, ẹ like ẹ̀. Dayọ̀ Agboola Rédíò TV náà la wà lọ́wọ́ tá a wà yìí, aago 8 kọjá ìṣẹ́jú 14, 14 minutes after 8. Ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà, aago 1 tí kọjá ìṣẹ́jú 14. I am very very grateful. Mo mọ̀re, mo wà very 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 grateful. Mo mọ̀re lọ́wọ́ Olúwa. Bákan náà, àmọ̀rè tọ́lọ̀ ń ṣe nínú ayé mummy wa, Mrs. Folúṣọ́ Bánkọ́lé, tó dá wọn sí tẹ̀bítara. Nọ́mbà lẹ́nìkan tó ń travel lórílẹ̀‐èdè yìí, ìyá àmọ́ travel, ṣùgbọ́n náà ń ṣọ́ wọn lójoojúmọ́. Happy birthday, Mrs. Folúṣọ́ Bánkọ́lé. Gòkè bájọ wà rèé, ó ní ẹ̀la gogo, ẹ̀la gogo yẹn, ẹ̀já gbọ́. Aha! President wa ń sọ̀rọ̀, president ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà, Mr. Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, wọ́n ní congratulations to Mrs. Bankole, happy birthday o. Ee, mummy wa, àwọn ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà ń kí yín o. Ààrẹ wa ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Wọ́n ní happy birthday to you, long life and more prosperity. Ẹ lágógó, ọmọ Ọlọ́run wọlé, let's go there. Gòkè bájọ wà rèé.
Ọmọ Ọlọ́run dìde. Ẹ pariwo kẹ́tù kọrin. Ọlọ́run ti ọ̀rẹ́ aráyé. Ire wọlé mi. Ẹ bá mi yọ̀ ọ́. Jésù lọ̀rẹ́ mi o. Ọ̀rẹ́ yìí bá ṣe bọ̀ o. Ayé mi dára. Ọlọ́run kò bọ̀ o. Tó yẹ mí o. Ayọ̀ yìí pọ̀ jọjọ o.
Onígòkè bájọ wà rèé, àbúrò mi onífèrè, àbúrò mi akọrin, ó kọjá bẹ́ẹ̀, lágógó, ọmọ Ọlọ́run ti dé.
Torí tẹ́ fún wa lọ́mọ ọmọ ṣoṣo. Ìfẹ́ yìí lè lálejò. Ìfẹ́ inú rẹ̀ sọmọ ẹ̀dá ènìyàn. Ìjọ ẹ̀wà o.
Ayọ̀ yìí pọ̀ jọjọ. Ẹ̀rí Ísírẹ́lì, Mr. Mayowa Akọ́sílẹ̀, wọ́n ní happy birthday to you ma. Wọ́n ń bá wa kí mummy wa, Mrs. Folúṣọ́ Bánkọ́lé, happy birthday. Yes, lórí ètò yìí, mo ní àyè wà fún yín fún advertisement yín, àyè wà fún yín láti kí ẹnikẹ́ni fún ohunkóhun. Kódà ẹ̀yin olóṣèlú, àyè wà fún yín. Àwa ò bẹ́nìkan ṣọ̀tá, òjò ní wa ò bẹ́nìkan ṣọ̀tá o.
Ohunkóhun tẹ́ ẹ bá ń ṣe tẹ́ ẹ mọ̀ kó máa ṣaráyé láàánú, ẹ máa bọ̀ lórí Dayọ̀ Agboola Radio TV, a máa bá yín gbé jáde káwọn èèyàn rí, káwọn èèyàn enjoy ẹ̀, kínú wọn dùn. Ẹ lagogo, ọmọ náà ti dé o, ẹ lagogo, let's go there.
Àtìmọ́lọ́run làjà o. Ìjọ yẹ wá o.
Ayọ̀ ti
pọ̀ jọjọ o. Agogo, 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 omi àrò, omi àrò, omi àrò, omi àrò. Agogo, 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 kó má ṣe dúró. Rárá, rárá, kó má ṣe dúró. Agogo, ọmọ Ọlọ́run ti dé, ọmọ Ọlọ́run dé ẹ̀ka bọ̀.
Ẹ pariwo kẹ́ ẹ kọrin, Ọlọ́run ti dọ̀rẹ́ aráyé.
Ọlọ́run fẹ́ aráyé. Fún bẹ́ẹ̀ ó fi ara ẹ̀ rúbọ.
Ọlọ́run fẹ́ aráyé, ó fi rẹ̀ rúbọ.
Ẹgbẹ́ kó má lè kú mọ́.
Ká má bàa kú mọ́.
Ó fẹ́ lè gbà lè o.
Ká dẹ̀ lè gbadé yè.
Oore ọ̀fẹ́ wo alẹ́.
Ẹgbọ́n oore ọ̀fẹ́ wo lórí tó lè rí?
Ọlọ́run fẹ́ wá tán.
Pé Ọlọ́run fara ẹ̀ rúbọ fún wa. Àti ẹ̀ lágogo kẹ́kọ́ ní. Ọlọ́run ti dọ̀rẹ́ tèmi Dayọ̀ Agboola owó ní kókó. Ẹ máa gbọ́ sólò yẹn. Ẹ lè rírú ẹ̀. Ó jìnnà, ó jìnnà, ó rèé, ẹ gbọ́. Trumpet nìyẹn o, saxophone kọ́ o. Ọkùnrin tó ń kọrin náà ló fọn trumpet yẹn, Gòkè Bájọwà. Agogo kómi àró, kómi àró, kómi àró. Àti ẹ̀ lágogo, agogo kó má ṣe dúró. Lórí ètò yẹn lágogo. Ọmọ Ọlọ́run ti dé. Ẹ pariwo kẹ́ẹ̀kọ́ ni Ọlọ́run ìṣọ̀rẹ́ aráyé. Arájọ kí ló wí òǹdà. Mo láà ní ìṣẹ́jú 9 sí lórí ètò yìí. Ìṣẹ́jú 9 la ní sí lórí ètò wa yìí o. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣe ń wọlé orí ètò Early Praise lẹ́wà o. Ẹ Dayọ̀ Agboola Radio TV náà ni. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa like ẹ, ẹ invite àwọn ọ̀rẹ́ yín sí i. A ní ìṣẹ́jú 10 sí i. Ẹ tó bá bóre ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Ẹ ń bá bómi ìṣọwọ́ ńkọ́, ó bóúnjẹ. Èyí tó kù yìí náà, ìṣẹ́jú 10 yìí náà, àjọ̀gbọ́n àgbádùn ara wa ni. Mo ní dábàá ti download radio application wa, Dayọ̀ Agboola Radio TV. Ẹ lọ sórí Google Play Store, ẹ lọ download ẹ̀. 24 hours ní. Tẹ́ ẹ bá tiẹ̀ lọ lórí Facebook, ẹ lè máa gbọ́ music yẹn 24 hours, 24 hours. Mo ní bákan náà, ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀. Gbogbo ètò wa tá a ti ṣe, ẹ máa bá ń bẹ̀. Ẹ tún gbọ́, ẹ like ẹ, ẹ subscribe, bàbá ṣe ń load ẹ̀ lẹ́ máa máa rí. Ẹ fẹ́ ṣe fídíò ni, ẹ kàn sí wa. Ẹ fẹ́ ṣe fọ́tò ni, ẹ kàn sí wa. Bó jẹ́ DJ lẹ́ní, ẹ jẹ́ á mọ̀. Bó dẹ̀ jẹ́ live band, ẹ jẹ́ á mọ̀. Bó dẹ̀ jẹ́ MC ní, gbogbo ẹ̀ náà là ń ṣe, ẹ jẹ́ á mọ̀. Ẹ pè wá sórí 443 760 8578, 443 760 8578. Bóyá ẹ̀yin lẹ́gbẹ́ òṣèlú tẹ́ ẹ fẹ́ advertise, bóyá fúnra ara yín lẹ́dẹ̀ fẹ́ ṣẹgbẹ́ òṣèlú, àwọn kọ̀ọ̀kan o, ẹ má bọ̀ lórí ètò wa, a máa publicize ní káàkiri àgbáláyé. Ẹ̀yin lórí ètò lónìí, Early Praise rèé. Mo lá celebrate mummy wa, Mrs Folúṣọ́ Bánkọ́lé. Wọ́n á di ọjọ́ kan mọ́ ọdún wọn lónìí. Always looking young, yes. Mo kí gbogbo yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ ẹ̀ wa. Èmi náà ò ní pẹ́ lọ́mọ múra ṣọ́ọ̀ṣì àbí àjímúná ni mo pètò yìí títí aago 8:30 báyìí.
Àgbúrò kúrò lórí ètò káwa náà lọ múra.
I don't know where I would be if not for God. Bí kì bá ṣe tìrẹ, ayé mi bá dasán. Bí kì bá ṣe tìrẹ, bàbá mi ò, I don't know where I would be. Hey! I will praise you, we lift you high, Jehovah. Oh,
A yìn ọ́ Elédùmarè, we lift you higher. Ee, bàbá agbé ọ̀gá kábíyèsí rẹ o, alágbára ńlá. Ee. Mo ní bó ṣe ń lọ yìí, bó ṣe ń lọ, ìṣẹ́jú díẹ̀ ló kù ká parí ètò wa ẹyin. Mo ní n ò lè ṣe kí mọ́jíjó kábíyèsí ń tèmi o, n ò lè ṣe mọ́jíjó kábíyèsí. Tẹ́ ẹ bá ti ń gbọ́jọ́ kábíyèsí, ètò ń lọ bí kúkú dùnú. Ká máa jíjó kábíyèsí, ètò ń lọ bí kúkú dùn. Mo kí gbogbo ayé èèyàn tẹ́ ẹ jọ́ ìwà lórí ètò lónìí. Ká kọ́kọ́ kí màmá ọlọ́jọ́ bí, Mrs. Folúṣọ́ Bánkọ́lé, àwọn gan wọlé ètò. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mr. Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, àwọn nu mo kẹ́yìn náà. Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ ṣé o tẹ́ ẹ jẹ́ ìwà ẹ̀kú ojoojúmọ́. Fẹ́mi Felix Ìgè Ògúnmọ́lá, mo kí ẹ̀yin náà o, ẹ ṣé. Ẹ̀rí Israẹli, mo kí yín o, ẹ kú àbọ̀, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ jọ́ ìwà lórí ètò lónìí, àdúpẹ́, àdúpẹ́, àtọ́pẹ́, àdúpẹ́, àdúpẹ̀pẹ́ òkun. Adéwálé Ọlọ́lá ọ̀rẹ́ mi, ẹ ṣé o, ẹ ṣé. Ẹ jẹ́ jíjó kábíyèsí ká lè mọ palẹ̀mọ́ díẹ̀díẹ̀ ẹyin. Tí n bá ní mo fẹ́ jíjó kábíyèsí, ta ni kábíyèsí náà? Ọlọ́run ọba ni o, ọba ọlọ́wọ́ gbọgbọrọ, ọba tí ń gbọmọ rẹ̀ nínú ọ̀fìn. Kábíyèsí alágbára ńlá, ọba tó jọba kárí ayé gbogbo, ọba tó mọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí, ọba ní gbogbo eékún wọlé ẹ̀sìn òfin ọ̀rá, ọba tí ń gbeni tí kì í ṣẹrù bá ní, olúborí, ọba tó borí ohun gbogbo, ọba ní gbogbo abẹ́yìn títa fi ráyọ̀ ọ̀yọ́. Ṣé bóun láti wáyé ọjọ́ òun láti wọ̀ oòrùn, òun lọ́ba òkè tó bẹ kúwò tó mú kú lẹ́rù ògbógbó tìrìgbó, ọba tí kì í jẹ̀bi agbógbógbó, ọba tí kú ṣe lọ́ba. Òun là kìkì tán, òun ni kábíyèsí, King of King, Lord of Lord. Ẹ màmá ní òun náà ni, òun náà ni kábíyèsí o. Ẹ jẹ́ mi ó jíjó kábíyèsí tèmi, bó bá wù ọ́ ojó tiẹ̀.
Àsìkò wa. Mo ní mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbogbo ẹ̀ tí ẹjọ́ ìwà. Ẹ pàdé wa láago 1 Maryland time lọ́la, aago 12 Houston, Texas time, ẹ̀yin aago 6 Nigerian time, aago 6 UK time, aago 5 Ghana time. Ẹ pàdé wa lórí ètò wa Ṣọwọ́nyá. Monday to Friday la máa ń ṣe o. Ǹjẹ́ títí dìgbà náà, ojú tẹ̀ fi ń wò mí ò ní fọ́. Agogo ayọ̀ kó mọ̀ ló lè wa. Ayéfẹ́lẹ́ gbòsókè. Oró kòńgó kòńgó.
Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kòńgó kòńgó, oró kọ̀ǹgẹ̀ kọ̀ǹgẹ̀. Oró kòńgó kòńgó, oró kọ̀ǹgẹ̀ kọ̀ǹgẹ̀. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátápátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró. Oró kòńgó kòńgó, oró kọ̀ǹgẹ̀ kọ̀ǹgẹ̀. Oró kòńgó kòńgó, oró kọ̀ǹgẹ̀ kọ̀ǹgẹ̀. Oró kòńgó kòńgó, oró kọ̀ǹgẹ̀ kọ̀ǹgẹ̀. Àbí kóró kòńgó kòńgó, oró kọ̀ǹgẹ̀